Ó rí i pé ó stupid gan. No na ó gọ̀, ó fẹnu ọ̀ra. Tẹ̀bá yìí mi ìmáà tó ṣẹnu bí ẹnu adẹ́tẹ̀. Ṣé mi jẹ́ bí house help ẹni? Oúnjẹ tó ń jẹ yìí náà, ó jẹ́ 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 ẹṣin inú ìwé sí ni ẹ.
Nǹkan tó máa rí ẹ sí nìyẹn. Nǹkan tó máa rí ẹ sí nìyẹn. Gbogbo èyí tó yẹ kó fi níláárí, kó fi attend sọ́kọ ẹ, kó fi jẹ́yàwó gidi, ó ti fi ṣẹ̀sín, ó ti fi ṣèranù. Kí ló dé?
Ẹ bọ́ ọjọ́ ní sùúrù. Mo rò pé ọ̀rọ̀ ẹ kò rí kò sùn ni.
Mr. Shinuwe, ọ̀rọ̀ tí kàn yín. Ìyàwó yín ló gbé yín lé wa lọ́wọ́. Ṣájá gbé kinní ẹ̀ lọ ni. Ah! Àbí wọ́n ló ṣépè fúnra àbógun ìdílé ni? Ṣé tèmi? Jọ ń torí ti Ọlọ́run. Mi ò fi ọkọ mi bá èèyàn ṣeré. Èyí tó dẹ̀ ṣe pẹ̀lú Dàmọ́lá yẹn, ó tó o. Olóṣètájọ ṣe títí títí ní títí. Ó tún kọ̀tínú ẹ̀ nílé ọkọ. Èèyàn máa ń rí wọ́ ìwà burúkú bọlẹ̀ ni, àmọ́ tí ẹ̀ kọ́. Jọ ń torí Ọlọ́run. Ṣé tèmi? Mo ní kí wá wò ní for the last time. Dẹ̀yìn dẹ̀yìn lẹ́yìn Dàmọ́lá. Ẹ ló Mr. Shinuwe. Ẹ bá mi já ìyàwó yín ní warning. Else ikú ni fún kò ṣàrùn.
Sọ fún mi pé irọ́ ni gbogbo nǹkan tó kà lẹ́sẹ̀.
Ta ló ń kùn? Eṣinṣin yẹn dà, fleet yẹn dà, dàbẹ̀ ní pò ṣì èrè. Ẹranko.